الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت، أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها.
آمين.
إن ربي على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
صلى الله صلى الله عليه الصلاة صلى الله صلى الله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bó bá bóyá pé gbogbo adé dúpẹ́ láyé, àmàlà ń dúpẹ́ ni. Ọpẹ́ tí ń kájú oore Ọlọ́run ọba tí ń ṣe fún wa ò lè tó láéláé. A máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run nínú ọlá ẹ̀ àti nínú agbára rẹ̀ àti níbi ìjẹ́sùn rẹ̀. Ìwọ̀n tá a bá rí dúnà ọpẹ́ kọ́lọ́run ṣe látẹ́wọ́gbà.
آمين.
A dúpẹ́ fọ́lọ́run ọba náà tí ó ṣe yín ìhín wa ní wíwá lópin, tí ó wá ṣe àwọn ẹni wa tí wọ́n yan àyè yìí láàyò ní wíwò, wọ́n yan àyè yìí láàyò ní gbígbọ́, kò ṣe gbígbọ́ rẹ̀ àti wíwò rẹ̀ lópin fáwọn náà, àtàwa àtẹ̀yìn. Ọpẹ́ wa nù níwájú Ọlọ́run ọba.
لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تعطي ما تشاء وتمنع.
Lẹ́yìn náà, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa jẹ́ ti aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Àtòun àtàwọn sọ̀hábà àtàwọn tábìrín, láì gbàgbé gbogbo àwọn àáfàá wa láwọn ẹni rere tọ́lọ́run ní aláǹfààní láti gbáwájú wọn tí wọ́n ti wọlé lọ. Ọlọ́run ní aláǹfààní láti rí tírà wọn wò àbí láti gbọ́ méní méjì nínú ọ̀rọ̀ wọn fi ṣàǹfààní tí wọ́n ti dẹni ànánú ayé. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kọ́lọ́run bá ní ṣe é fún gbogbo wọn.
آمين.
Àwa tọrọ báwọn ẹni rere tí wọ́n sí nínú sáfù ìjẹ́ àfa nínú àwọn tó bí wa lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run ló mọ iye wọn, ló mú dùn wọn wọn. Àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run fáwọn wọn nìna. Àwa ń padà tọrọ fún gbogbo àṣẹ́kùbọ̀ àwọn ẹni ànánú àwọn àfa láwọn tọ́lọ́run bá ti gbé dé márítàbà ìdátìràkà Àwọn tọ́nà wọn bá ti ṣe ní dàkátìrà, àwọn tó lè dá tírà wò láì lọ́wọ́ àtìlẹ́yìn ẹnìkan nínú ń bí wọ́n bá dé, àfi tán bá tún rí ọ̀rọ̀ sọ lára tírà ẹni ọkọ wípé bó ti kọ́ yìí ọ̀dà.
Masha Allah. Allahu akbar.
Gbogbo àwọn wọn ni tí wọ́n ṣẹ́kù lórílẹ̀, ara wọn náà làwọn bàbá wa Fadilatu Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n jọ́kan nú àwọn olùdarí wa láàyè àti gbogbo àwọn àfáà wa lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ń gbà àyín kọjá.
Hafizahullah.
Ọlọ́run bá ní lékún ẹ̀mí gígùn àti ilé àtọ̀nà kó wá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àwa tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ àyè yìí, kọ́lọ́run bá ní lékún àlùbáríkà wọn, kó lékún ìṣeré ayé wọn, kó wá lékún ìmánì kó wá, láì gbàgbé olùdásílẹ̀ tó yẹ pé ìbẹ̀ Ọlọ́run wa fún wọn, ìṣàdúrà wa fún wọn, òun kọ́ ni kókó.
Àmín. Àmín.
Ọba tó bí ẹ̀san, ó ti di dandan kó fẹ̀san rẹ̀ san wọn. Ọlọ́run mọ́sá ìránṣẹ́ ẹ̀san sí wọn. Àná wọn, Ọlọ́run tí ò jẹ́ ó bàjẹ́. Òní wọn tá ń bẹ lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọ̀la wọn, Ọlọ́run jẹ́ àríbìgbé ka. Ọlá ìpé méjì lọ́dọ̀ Ọlọ́run. Ntá wa mú wá láláì ní dínà pẹnu náà ni as-salatu ala nabi
Sallallahu alayhi wa sallam.
Ahamiyatuha wa fadailuha wa awqatuha. Ntá wa yanjú láàyè yìí ni.
Masha Allah.
As-salatu ala nabi, ntí gbogbo wa tá a jẹ́ mùsùlùmí máa ń sábà mú iyè lọ́bẹ̀ ńgbà bá ti gbọ́ bẹ́ẹ̀, ìṣàtàlátù fún nàbì.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ tọrọ fún nàbì yìí, ìmọ̀ ṣàtàlátù fún nàbì, ìmẹ̀ nínú àwọn ojúṣe ńlá, ìmẹ̀ nínú àwọn àǹfààní tó ń wíwo tá a máa ń tara rẹ̀ rọ́dọ̀ Ọlọ́run ọba dé nírọ̀rùn. A máa tara àsàlátù ní ṣíṣe kọ́lọ́run ọba ń fà ní pípọ̀. A máa ń tara àsàlátù ní ṣíṣe buhaya láti rọ̀rẹ́ Ọlọ́run. Gbogbo ohun tó jẹ́ ọlá, tó jẹ́ àǹfààní, tó jẹ́ ìkẹ́ níbi ká máa ṣàsàlátù fún ànábì àmọ́ mẹ́.
Sallallahu alayhi wa sallam.
Inna salata ala nabiyyi min a'zami al-qurb, min a'zami al-qurbi ila Allahi subhanahu wa ta'ala.
Allahu akbar.
Kéèyàn dúrí máa àsàlátù ń ṣiṣe, afáàmù Gàfárì.
Akramakumullahu al-karim.
Àsàlátù ṣiṣe pọ̀.
Na'am.
Bá a ti ń bẹ láyé lónìí, èyí tó jẹ́ ń tọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run dọ́dọ̀ ànábì, látọ̀dọ̀ ànábì dọ́dọ̀ àwọn sọ̀hábà, látọ̀dọ̀ àwọn sọ̀hábà fìdí tí ń bẹ lọ́dọ̀ gbogbo wa náà lónìí, gbogbo wa náà láti mọ̀ ọ́.
Na'am.
Tọ́lọ́wọ́n bá sì lọ́wọ́ sí, tànàbí wa Muhammad lọ́wọ́ sí, táwọn sọ̀hábà náà sì lọ́wọ́ sí lásàlátù tá a mọ̀ ṣe.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn eléyìí ni àǹfààní tí ń bẹ níbẹ̀ kò níye. Nínú àwọn òwúlò àsàlátù tá à ń pariwo yìí, tá a là ń mọ̀ mẹ́, béèyàn bá jẹ́ni tí ń bá ń bùn áyà lásàlátù ń ṣiṣẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò tètè máa mérí bọ́jù níbi àdánwò tí ń bá ń rọ̀lù. Ọlọ́run ó sì tètè máa kó yọ níbi gbogbo àwọn tí ń jẹ́ ìjàngbà àti ìjàngbọ̀n inú ayé, gbogbo ohun tí wọ́n ń jẹ́ àṣìṣe ọmọ èèyàn, gbogbo ohun tí ń jẹ́ àbùjẹkù ọmọ èèyàn, gbogbo ohun tí ń jẹ́ ibi tọ́mọ èèyàn kù sí. Ìmọ̀ buhaya lásàlátù ṣiṣẹ́ fànàbùwà Muhammad a máa jẹ́ kó bá àlékè ọlá ó boni láṣìírí rẹ̀.
Allahu akbar.
Afáàmù Gàfárì, kọ́dà àsàlátù búbu wáyà ṣiṣe ọ̀nà àrísìkí ni.
Hayyakumullah.
Bọ́rọ̀ tí a pọ̀ lára rẹ̀ tó yìí, àwọn àfáà ní al-insanu aduwwu ma jahila.
Allahu akbar.
Kò lè yé èèyàn àfàwọn tó bá wà nídìí àsàlátù ń ṣiṣe, ẹni tó ti dúnrín mọ́ rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. So ẹ wá rí gbólóhùn as-salatu ala nabi ìtàwí, gbogbo ibikíbi tá a bá ti gbọ́ nta máa ń tí wọ́n tẹnu wa jáde náà ni sallallahu alayhi wa sallam.
Sallam.
À ń láti ṣàlàyé rẹ̀.
Allahu akbar.
Lẹ́yìn eléyìí ni abara wa sọ kí làwọn àáfàá wọ́n ní ìpanupọ̀ lélẹ́rí àti báwo ni àlàyé tí wọ́n ṣe fún wa nípa àsàlátù ní ṣíṣe. Ìmáa pé sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, kẹ́lìmọ̀ as-salatu, as-salatu gbólóhùn ni ọ̀nà méjì ló tú sí. Àwọn àfáà elédè Lárúbáwá wọ́n jẹ́ kó yé ha wípé as-sala, ìtumọ̀ rẹ̀ ní àdúà, ká pè Ọlọ́run, ká bẹ̀ Ọlọ́run, ká sọ ń tá a fẹ́ fọ́lọ́run. Ló fi já sí pé gbogbo ń tọrọ mọ́ àsọ̀látò, à ń lọ kírun, à ń lọ kírun, à kírun, gbogbo ń tọrọ mọ́ wákàtí márààrún ní ṣíṣe pátá, àdúrà ní bẹ́ẹ̀.
Allahu akbar.
Lẹ́yìn eléyìí ni àwọn àfáà wọ́n tún jẹ́ kó yé wa wípé ẹni tí ń jẹ́ sọ̀látò tá à ń wí yìí, ìbáàdà, a máa tú sí ìfarakílẹ̀ fọlọ́n. Bá a bá wa ń pariwo sallallahu alayhi wa sallam, àbí as-salatu ala nabi, àbí inna as-salata ala nabi, bá a ti máa ń wí lónìí rànran ni. Àyà kan bẹ tí gbogbo wa náà máa ń sáré lọ di rẹ̀ ní gbogbo ìgbà nínú Al-Qur'ani, tó jẹ́ àyà tó pè wá lọ síbi ìmọ̀ àdúrín máa sàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba ọba àlekè ọlá ń sọ fún wa nínú Al-Qur'ani wípé a'udhu billahi minash shaitani rrajim. Afáàmùtò Gafar.
Naam.
Ẹnì ṣó.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Àyà yìí ó dàrú mọ́ àwọn míì lọ́wọ́, àfáà Abdul Ghafari.
أكرمكم الله الكريم.
Wàláhì, ó dàrú mọ́ àwọn míì lọ́wọ́. Ọlọ́run ọba sì wá ṣe é, gbogbo àwọn àfáà láwọn ẹni Ọlọ́run tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run bá ní yọ́nú sí wọn, tí wọ́n ṣàlàyé kí ni túmọ̀ àyà yìí, nítorí ọ̀rọ̀ ọ̀rùn káfa àtọ́lọ́run ọba pé ó yé kó pé inna Allaha
إن الله وملائكته يصلون على النبي.
kó pé Ọlọ́run ọba àtàwọn màláìka rẹ̀ Wọ́n ń sàṣàlátù fún Ànábì Muhammad. Ṣe é mọ̀ pé kò dàrú bá ti wí ni?
Naam.
Ìtumọ̀ tí gbogbo èèyàn sì gbọ́ yín pé à ń tó wí ni bó ti jẹ́ náà nìyí.
Bẹ́ẹ̀ni.
À ń bèlè ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ó yẹ ká bira wa wípé báwo wọ́n ti ń sàṣàlátù náà, báwo lọ́lọ́run ti ń sàṣàlátù fún Ànábì, báwo làwọn màlẹ́kà ti ń sàṣàlátù fún Ànábì, kó tó wá di bí ń pọ̀ náà ń pa á láṣẹ fáwa tá a jẹ́ al-umma Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Kódà ká pé Ọlọ́run ń sàṣàlátù fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn màlẹ́kà ń sàṣàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Káwá pé ẹ̀yin ìjọ mùmíní, àwa tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run pa á láṣẹ fún wa pé káwa náà wọ́n máa sàṣàlátù fún Ànábì.
Sallu alayhi wa sallimu taslima.
Ọlọ́run ń sàṣàlátù, báwo ní ti ń ṣe? Kí làṣàlátù Ọlọ́run lọ́dọ̀ Ànábì?
Sallallahu
Ànábì ń sàṣàlátù, báwo ní ti ń ṣe? Kí làṣàlátù àwọn màlẹ́kà ń sàṣàlátù, báwo ní ti ń ṣe? Kí làṣàlátù àwọn màlẹ́kà lọ́dọ̀ Ànábì? Kó tó wá di bí pé Ọlọ́run pa wá láṣẹ, ọ̀nà mẹ́ta làṣàlátù nìtúmọ̀ tí ń bẹ́ẹ̀.
Allahu akbar.
Kí ni túmọ̀ àṣàlátù ń ṣiṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Kí ni túmọ̀ àṣàlátù ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn màlẹ́kà tí wọ́n jẹ́ màsálùlẹ̀ àlá? Kí ni túmọ̀ àṣàlátù ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn bani Adam tọ́lọ́wọ́n bá wa pa wá láṣẹ rẹ̀ ń pé káwa náà tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ ọmọ Ádámà, tá a jẹ́ ìjọ lẹ́yìn Ànábì Muhammad, ká máa ṣàṣàlátù fún ká tó ṣẹ̀ṣẹ̀ wá mọ àṣàlátù náà ní ṣíṣe, kí ni wúlò rẹ̀ fún wa? Abdul Ghaffar.
Akramakumullahu al-karim.
Ẹ̀rí lọ́dọ̀ àpapọ̀ gbogbo ìjáfa
Na'am.
tẹnu wọn kò lélẹ́rí tí ò mú ìdààmú dání, tá a bá pé Ọlọ́run ọba ń ṣàṣàlátù, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àṣàlátù Ọlọ́run ọba ṣíṣe náà ní rahma.
Allahu akbar.
Ìkẹ́ Ọlọ́run lórí ànábì, ìyọ́nú Ọlọ́run lọ́dọ̀ ànábì. Ànábì tó yẹ pé kọ́lọ́run tó dá ló ti ṣe lẹ́nu ìyọ́nú lọ́dọ̀ ara rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tó dáa tán kò yé yọ́nú sí i. Níjọ́ ànábì wa ń bẹ láyé, Ọlọ́run túnbọ̀ ń lékún ìyọ́nú rẹ̀. Níjọ́ wá síra, ìyọ́nú wọn ọ̀dásẹ̀ dúró lọ́dọ̀ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
So gbogbo ògbà náà lọ́lọ́run ọba fi ń yọ́nú sànábì wa Muhammad. Lọ́lọ́run wá ń jẹ́ kó yé wa o wípé yìí mùmíní tí mo ní kẹ́ ẹ máa ṣàṣàlátù fànábì, èmi náà gẹ́gẹ́ tí mo dá mo ti yọ́nú sí o. Àṣàlátù tí yín tẹ́ ẹ fẹ́ ṣe, èyí ń kọ́ lọ́fẹ́ bí ìyọ́nú ànábì, lọ́fẹ́ bí ìkẹ́ ànábì àti kẹ́. A sì ti ṣe é lẹ́nu ìyọ́nú.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn màlẹ́kà, ẹ̀yìn lé ní lọ́dọ̀ àwọn màlẹ́kà tọ́lọ́wọ́n bá ń sọ fún wa wípé wa malaikatahu. Àwọn màlẹ́kà lọ́dọ̀ tiwọn, àpapọ̀ àwọn àfáà jẹ́ kó yé wa wípé ntí ń jẹ́ sàlátù ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn màlẹ́kà, òun náà ní ìmáa tọrọ àforíjì fún Ànábì Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wo àwọn ìta ní tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fànàbì náà làwọn mathalul àlá, àwọn tó yẹ pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma Àwọn màlẹ́kà tí ì dẹ́ṣẹ̀, àwọn ẹni mímọ́ tó yẹ pé mímọ́ mímọ́ inú mímọ́ náà, ibi Ọlọ́run bá ti dojú wọn kọ, ibẹ̀ náà wọ́n ń dojú kọ.
yu'marun.
Ibi Ọlọ́run bá ti pa gbé ẹsẹ̀ wọn kà, ibẹ̀ náà wọ́n ń bá gbé e kà. Bí wọ́n sì ti wà eré ọwọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n wà dàlùkìyàmà. Àwọn wà ní náà wá ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìyọ́nú, àlékún àforíjì lọ́dọ̀ Ọlọ́run fànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò di méjì.
Na'am.
Tọ́ Ọlọ́run tó ti wá parí gbogbo àwọn wọ̀nyí, ń wá ń jẹ́ kó yé wa wípé mo pa yín láṣẹ kẹ́ ẹ máa ṣàṣàlátù fànàbì.
Sallu alayhi wa sallimu taslima.
Ọ̀rọ̀ yẹn ni fún yín, àmọ́ àlè wá rí yín nù yín tí ó wàá fẹ́ wá rí àṣẹ tá a pa á ní ní bàbàrà pé àbáwọn tànàbì náà ti á jẹ́ tọ́lọ́run tó fi máa pa wá láṣẹ. Ìmọ̀ tọrọ tẹ́yìn fẹ́ tọrọ fànàbì wọn, Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé àwọn kan ti ṣáájú wa tí wọ́n èso ń dọ̀tí lára bíi tiwa. Ó afáàmùtò Gàfárì.
Ahsanallahu
Àwọn kan ti ń mẹ́nu àwọn ẹ̀dá Ọlọ́run tó yẹ pé àdá wọn dá ẹ̀ṣẹ̀, àdá wọn dá wà bàjẹ́, àdá wọn dákọ̀dá nínú ẹ̀dá. Wọn àyè máa tọrọ fànàbì Muhammad tẹ́ẹ̀sì lè dàbí irú wọn láyé.
Sallallahu
Torá àdá yín bíi kẹjọ wọn. Wọ́n ń tọrọ àlékún kí àti ìgẹ̀, wọ́n ń tọrọ àforíjì fànàbì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anábì yìí gan sì ré ọba tó dáa gan fúnra ara rẹ̀ tí ń jọ́ lọ́hùn ọba, ọba tí ò nípìnlẹ̀ tí ò lópin. Alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Subhanallah.
Ọlọ́run ọba, ọba tí ò bímọ, kò sẹ́ni tó bí, kò fara ti nǹkan kan, ó dá dúró ni, kò wá sẹ́ni tí ń bẹ láyé nínú ẹ̀dá tí ò ní jí kóró kó mọ́ ronú kàn. Ọba ànìkankan tó dá nàbì Muhammad kò yé yọ́nú sí. Ọlọ́run ti ń yọ́nú sí already. Ìyọ́nú tiwa tá a fẹ́ tọrọ òun, àǹfààní èun kọ́ lọ́lọ́run lẹ́fẹ́ fi yọ́nú fànàbì. Á padà ṣàlàyé fúnra wa ìmọ̀ tọrọ fànàbì táwa ọmọ Ádámù ń tọrọ, fáwa tá a jẹ́ mùsùlùmí, fáwa tá a jẹ́ mùmìnì, tá a mọ̀ tọrọ fànàbì, kí ní ń bí fún wa, kí ní ń bí fànàbì?
Sallallahu alayhi wa sallam.
Ṣé ó tẹ̀ wá jẹ́ oore kan bàbàrà lọ́dọ̀ ànábì àbí lọ́dọ̀ Ọlọ́run gan fún rẹ̀? Àmọ́ mẹ́ káwa tọrọ fànàbì, Ọlọ́run ṣàlàyé fún wa wípé àwọn tó jù wá lọ, òun látẹ̀rí tòun Ọlọ́run, ibi tá a ti lọ́ dàrú mọ́ àwọn èèyàn lọ́wọ́ nìní.
Na'am.
Asọ́ nípìnlẹ̀ lẹ́ẹ̀kan wípé àyà yìí dàrú mọ́ àwọn èèyàn lọ́wọ́, ntọ́fà tá a fi lọ́ dàrú nìní. Torí wípé ọ̀pọ̀ nínú àwọn èrò míì náà ní wọ́n lé àgbọ́yé wípé Ọlọ́run ọba ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fànàbì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Báwa náà ti ń tọrọ.
Na'am.
Bẹ́ẹ̀ ti wí yìí nísìnyí pé sallallahu alayhi wa sallam. Ọlọ́run gangan sọ wípé sallallahu alayhi wa sallam. Tọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀, tá a lọ́lọ́run míì tí ń bẹ lẹ́yìn Ọlọ́run tọ́lọ́run tọrọ àsàlátù lọ́dọ̀ rẹ̀ fànàbì.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Báwa Ìgẹ̀ fánábì wa Muhammad, bá wa yọ́nú sí. Ọlọ́run gangan sọ wípé Ọlọ́run bá wa lékún ìkẹ́ àti ìgẹ̀ fánábì, bá wa yọ́nú sí. Ajẹ́pọ̀ Ọlọ́run míì tó ń bẹ lẹ́yìn Ọlọ́run ọba àlékè ọlá. Lóòótọ́ àwọn Yorùbá sọ wípé òpèrè ẹ̀jẹ̀ rẹ̀ lọ́lọ́run.
Allah.
Òpèrè ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn Yorùbá, àwọn àfáà wa, wọ́n ń tó fún wa wípé òpèrè ẹ̀jẹ̀ rẹ̀ tí wọ́n wí nì. Níjọ́ tọ́lọ́run máa béèrè pé limanil mulkil yawm.
Lillahil wahidil
Limanil mulk. Òun náà ni ó tún máa jẹ́rẹ̀ wípé kò sí mà.
Allah.
Àfẹ̀mí náà. Tọ́ kì wá ṣe pé Ọlọ́run ọba jẹ́ òpèrè ẹ̀jẹ̀ rẹ̀ náà ni ó fi máa wá sọ wípé Ọlọ́run bá mi lékún ìkẹ́ àti ìgẹ̀fà nábì báwa ti máa ń wí. La fi ṣàlàyé fúnra wa lẹ́ẹ̀kan wípé ìtọrọ àsálátù, ìṣàsálátù Ọlọ́run tọ́lọ́run ọba ń pè wá lọ síbi wípé ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ mùmíní, tẹ́ ẹ jẹ́jọ lẹ́yìn ẹ̀, tánàbì kankan sì tún fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ̀ fún wa pé ká fi máa ṣàsálátù fóun tá a láǹmọ̀ mẹ́ lẹ́ẹ̀kan. Èyí ń wù ní Ọlọ́run ń jẹ́ kó yé wa wípé àsálátù tiwa tá a fẹ́ ṣe tóun pa wá láṣẹ tá a fẹ́ ṣe ni kì í ṣe òun náà nípa àpín oríire tiwa ni òun náà kọ́ ló fẹ́ bí kẹfà nàbí Abdul Gafari.
Sallallahu alayhi wa sallam. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Ìsàsàlátù tiwa, ìtumọ̀ àsàlátù tiwa, nítorí àti ṣàlàyé tọ́lọ́hún wípé ìyọ́nú ni, ìlékún kẹ́, ìlékún àánú látọ̀dọ̀ Ọlọ́run fànàbì náà làsàlátù Ọlọ́run. Àmọ́ lọ́dọ̀ àwọn màláíkà, ìtọrọ àforíjì fànàbì náà làsàlátù àwọn màláíkà. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa tá a jẹ́ àlìhùmà nábì wa Muhammad, àsàlátù tiwa ní ṣíṣe náà làdúwà tá à ń ṣe fún wípé Ọlọ́run o, ó lé oore wa ni, aláàánú wa ni, ẹni tọ́lọ́run ọba ṣe lẹ́ni ìmọ̀nà tó fi yọ wá kó nú ọ̀gbun bàjẹ́, ọ̀gbun òpè, ọ̀gbun àìmọ̀ tó fi wá sófi wá lé náà. Ànábì kì í ṣe ẹni tá a gbọ́dọ̀ gbàgbé.
Allahu akbar.
A jẹ́ ní gbèsè pípọ̀ jù. Ọlọ́run wá pa wá láṣẹ nǹkan kan nù gbogbo gbèsè tá a láà jẹ́ yìí náà. Ọlọ́run ò pa wá láṣẹ nǹkan kan fún ànábì bí ìbáyìí ṣe wípé sallu alayhi wa sallimu
taslima.
Ẹnu ká máa sàṣàlátù ní náà nìkan ni. Àṣàlátù táwa fẹ́ máa ṣe nì náà ní ká tọrọ ìkẹ́ àlékún kẹ́, ká tọrọ àlékún gẹ̀. Bá a ti wá là ń tọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ tó nì náà. Afáàmù Gàfárì, àwa náà látún kọ́ lọ́wọ́ bá ń fà látara àṣàlátù yìí ṣiṣẹ́.
Huwa alladhi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur wa kana bil mu'minina rahima.
Ọlọ́run má yọ wá lẹ́ni tí ó mọ sàṣàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Má yọ wá nínú ẹni tí ó mọ sàṣàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọláwo ni wá ń bẹ níbi àsàlátù? Oore wo ní ń bẹ níbi àsàlátù ṣíṣe?
Alayhi salatu wa salam.
Ha, bẹ́ẹ̀ yẹn bá dún ní má àsàlátù ṣíṣe fún Ànábì wa Muhammad. Afa Abdul Ghaffar.
Hayyakumullah.
Ọlọ́run kí ó wọlá àìpé méjì rẹ̀, kó wọlá tó ń gan lára rẹ̀ rí tó fi pa wá láṣẹ rẹ̀ wípé ẹ máa ṣàṣàlátù fún. Kọ́lọ́run wá wọlá ìjọba rẹ̀ léwa lé. Àdánwò tí ó mú wa, tí ó mú wa tá a fi wá pé a ṣàṣàlátù fún Ànábì mọ́, àbí tí a fi wá pé àṣàlátù bọ́ lọ́wọ́ wa ní ṣíṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run má fi kàn wá. Báwo la ti wá ń ṣàṣàlátù ọ̀hún? Kí wá fi àṣàlátù tá Ànábì wa Muhammad ti ká lára rẹ̀ tọ́ka rẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Kìí ṣe lóní wọ̀ndọ̀rùkù.
Na'am.
Kìí ṣe àṣàlátù lálàṣe lùlù. Kìí ṣe àṣàlátù lálàṣe kọjá àlà. Kìí ṣe àṣàlátù lálàṣe tọ́ka sí ni pé ṣé àti máa mú wèrè máa ń tọ́lọ́wọ́n ọba ń pa wá láṣẹ rẹ̀ báyìí. Àṣàlátù tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ tánàbùwà Muhammad tọ́ka rẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
À ń padà bọ̀ ọbẹ̀ láàrin ìṣẹ́jú 2. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá.
Tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi tá a dúró sí tẹ́lẹ̀, òun náà ni àwọn ọlá tá a là ń mọ̀ ń bẹ̀ nípa tá a bá ń sàṣàlátù fún Muhammad sallallahu alayhi wa sallam, kí làwọn ọlá tí ń bẹ níbẹ̀. Ká tó débi ọlá àsàlátù ní ṣíṣe, ó ti wá nínú àyà tá ń ké bọ̀ lẹ́ẹ̀kan wípé ọ̀ranyàn ni fún wa. Ọ̀ranyàn ni tọ́lọ́lọ́wọ́n ọba tó gbé e wá wípé ká máa ṣe ọ̀pá wá láṣẹ lérí ẹ̀ ní sallu alayhi wa sallimu taslima. Bọ́lọ́hun ọba tẹ̀ pa wá láṣẹ tẹ́lẹ̀ rí afáàmù Gàfárì. Bí a bá jẹ́ ntọ́mọ núrò tó sì bẹ̀rù Ọlọ́run, tá a bá wo oníranran oore tọ́lọ́run ọba ní ká nàbì Muhammad ṣe fún wa, àbí tá a pé oore tá a rí lára nàbì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ kẹ́dà ọmọ wípé ànábì wa Muhammad kì í ṣe ẹni tá a gbàgbé láàrin ìṣẹ́jú kan báyìí owó lè mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ìṣẹ́ni tá à ń gbàgbé, kì í ṣe ìṣẹ́ni tá à ń kẹ́yìn sí. Tá a bá wo oníranran, kò sí nǹkan téèyàn lè dojúkọ mùsùlùmí lónìí tí yóò pé ó ga jù ń lọ, àbí fìtínà kan ni tó pé ó wíwo jù, kódà kó tó jẹ́ nǹkan àdùnnú náà ló pé ó rì, àfi kó já sí pé kínní ni ń bẹ lábẹ́ ń tà nàbì wa Muhammad rí kọjá.
Sallallahu alayhi wa sallam.
Lọ́nà lọ́lọ́wọ́n bá fi sọ fún wa wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwòkọ́ṣe rere ni fún yín níbi gbogbo ìgbésí ayé yín, láì yọ nǹkan kan sílẹ̀. Níjọ́ ẹkún, àwòkọ́ṣe lànàbì. Níjọ́ ẹ̀rín, àwòkọ́ṣe lànàbì. Níjọ́ ìnira, àwòkọ́ṣe lànàbì. Níjọ́ ọ̀dẹ̀kùn, àwòkọ́ṣe lànàbì. Kí lèèyàn fẹ́ prove lónìí fọmọ aráyé lónìí pé ó dé báwọn tóun fi ń dunnú tírú ọ̀ ti dé bá nàbì?
Sallallahu alayhi
Kí lèèyàn fẹ́ gbé jáde lónìí ńpọ́ dé báwọn ní mùsùlùmí níbànújẹ́ tí èyí tó jù bẹ́ẹ̀ lọ ti dé bá nàbì Muhammad?
Sallallahu.
Bá a bá fẹ́ wá rí kọjá ẹ̀, kí la ṣe? Òun náà ní ká máa wo ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láwòkọ́ṣe.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Bí ẹ bá fẹ́ pàdé Ọlọ́run ọba ń dáadáa, àfi kó fa nábì kọ́ṣe. Tànábì la bá débi ìmọ̀ sọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ táwa náà ń wí. Ìtẹ̀lé tànábì ni. Tànábì la gbọ́ ńlá fi ń kí wákàtí márààrún. Torí mi ọ̀rọ̀ lọ́hùn, ìwọ náà ò sì rí. Ó rí Jìbìrìlù, èmi náà ò rí. Ọlọ́run ẹni tó rán Jìbìrìlù sí ńlá nábì, òun ló ṣàlàyé fún wa pé ń tá a fẹ́ lọ́dọ̀ yín rè, ẹ gbọ́ lọ́dọ̀ ànábì. Ànábì ni tá a tara rẹ̀ mọ bá a ti ń sùn. Ànábì wa Muhammad látara rẹ̀ mọ bá a ti ń jẹun. Ànábì wa Muhammad látara rẹ̀ mọ bá a ti ń jí. Bá a bá jí, kí ló yẹ á ṣe? Ànábì wa Muhammad ló jẹ́ àmọ́ bá a ti ń lò gbésí ayé. Ìṣẹ̀mí wa, ìlògbésí ayé wa, ìmọ̀ abẹ láwa nìkan, ìmọ̀ abẹ láàrin ẹbí, ìmọ̀ abẹ láàrin ará, ìmọ̀ abẹ láàrin ọmọ ìyá méjì, ìmọ̀ abẹ láàrin ará àdúgbò ẹni. Gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí Ànábì Muhammad ló kọ́ wa.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Sanabi ni láàgbàgbé.
Sallallahu alayhi wa sallam.
Èmi ò mọ tí mùsùlùmí fẹ́ jí ṣe lójúmọ́ ní nǹkan rẹ tá a fi ń ráàánú Ọlọ́run, tá a fi ń róore Ọlọ́run, tá a fi ń tádùn ẹni fi ń gbà láì jásí pé ó fi tẹ̀lé tànàbí wa Muhammad. Abdul Gafari títí débi orin jíjẹ sallallahu alayhi wa sallam. Orin tá ń jẹ Abdul Gafari.
Sallallahu alayhi
Bẹ́ẹ̀ yẹn bá jẹ orin, ṣe mọ̀ pé ìfọnu fúnra ara rẹ̀ ni.
Naam, naam.
Ń bí wọ́n lọ lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ń fọ ẹnu ọ̀hún lọ́wọ́ ń jẹ orin bá nàbí ti ń jẹ́, wàláhì ó tún mọ̀ gbà ládàá.
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Tó ànábì sẹni tá a gbàgbé kọ́ba àlekè ọlá tó wá pa wá láṣẹ rẹ̀ wípé yá ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu
تسليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Tọ́ àsàlátù ṣíṣe fànàbí wa Muhammad ọ̀ràn yẹn ni fún wa.
صلى الله عليه وسلم.
Báwa náà bá wá wo gbogbo àwọn ìbàdàt ká gbélérí èyí tó ṣe gbòǹgbò tànàbí sọ fún wa wípé béèyàn bá ti lè ríbi kọjá lọ ń bi wákàtí márààrún, ó ti kọjá lọ́dọ̀ Ọlọ́run, ó kọjá nù sàárè, yọ kọjá lálùkìyámà. Afa Abdul Ghafar.
أكرمكم الله.
Ẹ sọ fún mi, àsàlátù ṣíṣe ń bẹ láti bí àlùalá. Tó o bá ṣàlùalá tán, tó o wọ mọ́sálásí, kó o tẹ̀ tó wá ṣàlùalá ṣe bá ó gbọ́ pípé ìrun náà.
Naam.
Ẹni tí ó pèrún kò gbọ́dọ̀ pèrún láì fàṣàlátù ṣíṣe fún ànábì sínú ẹ̀.
Sallallahu.
Torí tá a bá ti ń sọ pé ashhadu an la ilaha illallah, àfi ká sọ wípé wa ashhadu anna Muhammadan Béèyàn bá fi yín kún ṣàhádà tọlọ́hun ò pé.
Ashhadu anna Rasulullah.
Ǹjẹ́ èèyàn bá ti sọ pé mo jẹ́rìí tọlọ́hun tí ọ̀gbà tànábì kéèpé, méjèèjì náà lọ́lọ́hun so pọ̀, kò sì díìdì tọ́lọ́hun fi so pọ̀ fúnra Ọlọ́run ló ṣàdéhùn fún pé wàrọ̀ fáànà láká zikira ìfi ọ̀hán ayé ìwà ní tẹ́wọ́ gba nǹkan kan lọ́dọ̀ wọn àfi tán bá so tiẹ̀ ma. Tó tá a bá tún wá kírun ọ̀hún tó o forí kanlẹ̀ fọlọ́run, tá a ṣe gbogbo bá a ti mọ̀ ṣe lórí irun, kó o tó lè sálámà kírun ní tó tú ẹ lẹ̀, Abdul Ghafari.
Akramakumullah.
Kírun tó tú ẹ lẹ̀ àbí kí wọn náà tó tú rẹ̀ ẹ lẹ̀ níbi ìrun wájú ọba tó dẹ́. Àfi kó ṣàṣàlátù fún Ànábì Muhammad.
أعمالنا بين القبول وردها إلا الصلاة على النبي محمد.
Gbogbo téèyàn bá ń rí kọ́ dáwọ́lé láyé níṣẹ́ rí ń bẹ láàrin ọgbà àbí kọ́ ló ń kọ́. Èyí tọ́lọ́hún yìí dàálù yẹn láyà náà làṣàlátù fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àhá, ara àwọn nǹkan tó jẹ́ kọ́rọ̀ dàrú mọ́ àwọn kan lọ́wọ́ nígbà tí ń wí. Ló jẹ́ káwọn míì náà sọ̀sọ̀kúsọ nípa àsàlátù ṣíṣe fún Ànábì wa Muhammad. Kọ́dà wọ́n á pé àsàlátù ṣíṣe fún Ànábì ó ju wákàtí márààrún lọ.
Subhanallah.
Á bi wọ́n léèrè kí ló fà á, wọ́n ní nítorí pé Ọlọ́run ọba ní inna Allaha wa malaikatahu. Ìtumọ̀ tá a mú wálẹ̀ kan ló dàrú mọ́ wọn lọ́wọ́ ni òye wọn ló jẹ́ kán wíru gbólóhùn ni. Pé wọ́n wá fi àsàlátù ṣíṣe tiwa àti tàwọn mọ̀lẹ́kà wọ́n fi ń jọra wọn pẹ̀lú tọ́lọ́hun. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀.
Subhanallah.
Bá a bá jọ ń wí tẹ́lẹ̀ rí, ẹ̀dá kan ẹja tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kò rí bẹ́ẹ̀ o. Ìrun ọ̀tọ̀, àsàlátù ṣíṣe fún Ànábì wa Muhammad ọ̀ràn yẹn kan lòun náà tó sì ń bẹ lọ́tọ̀ tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀. Tọ́ Abdul Ghafar.
Hafizakumullah.
Bá a bá ní kí ni gbòǹgbò níbi àsàlátù ṣíṣe, gbogbo àná láti mọ̀ nísìnyí pé gbòǹgbò rẹ̀ náà ni wípé ọ̀ràn yẹn ni.
Naam.
Ọ̀dà kí wá làwọn ọ̀la tí ń bẹ ká tó mẹ́nu bà kankan níbi ọlá tí ń bẹ lára ànábì wa àsàlátù ṣíṣe fún ànábì. Aslan àsàlátù ṣíṣe fún ànábì la tu'addu wa la tuhsa.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Kò láàlà níbi oore téèyàn ó rí ń bẹ, oore tí ò láàlà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ ànábì gangan fúnra ara rẹ̀, kí ló wí?
Sallallahu alayhi wa sallam.
Orí ẹgbà wá láti ọ̀dọ̀ Anas ọmọ Malik tí gbogbo wa náà mà.
Radiyallahu anhu.
Radiyallahu anhu. Ó sọ fún wa wípé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad tá a fi mọ̀ bá sàlátù ṣíṣe fún ti jẹ́, ọlá nàbì gangan sọ wípé man salla alayya salatan wahida. Abdul Ghafar, bọ́lá ń bá gbogbo àsàlátù tá à ń wí bí látẹ̀ka tá a ti dé àyè tá à ń pè sallallahu alayhi wa sallam, wàláyà tó ti ń kọ́ lọ́wọ́ bá ń fà.
Sallallahu alayhi
Èmi ò mọ́rú gbólóhùn tó wí tó fi kọ́ lọ́wọ́ bá ń fà bí irú àwọn gbólóhùn tó àwọn gbólóhùn wọ̀nyí. Sallallahu alayhi wa sallam, anábì sọ wípé man salla alayya salatan wahida sallallahu alayhi ashara salawati. Bá a ti wí lẹ́ẹ̀kan ni Ọlọ́run ó sì máa dá mẹ́wàá padà fáwa náà.
Sallallahu alayhi wa sallam.
Wallahi ti gba mẹ́wàá padà lọ́dọ̀ Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Ẹ̀rí náà wọn láti ń bẹ kọ̀ wá mọ lérí èyí nìkan. Lẹ́yìn náà Ọlọ́run ó tún tara ń pọ̀ sàṣàlátù lẹ́ẹ̀kan sóhun, yóò tún ha ẹ̀ṣẹ̀ 10 dànù nínú àwọn ẹ̀ṣẹ̀ kò ṣe má dá tèmi rẹ ti jọjá. Bóyá èyí tá tí ò yá fojú wò tá a fojú wò, èyí tí ò yá fetí gbọ́ tá a fetí gbọ́. Hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́dà riwaya mi àfa Abdul Ghafar kò mọ lérí méjèèjì tá a wí ni bọ́lá ń bá ti ń san ọ́ lẹ́san 10, bẹ́ẹ̀ náà ni ó tún máa ha 10 dànù fún ọ, bẹ́ẹ̀ náà ni ó tún máa ṣàlékún oore 10. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Látara àsàlátù ní ṣíṣe fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àsàlátù dá ọ pọ̀ láfi pé al-insanu aduwwu ma jahila. Àwọn ẹni tó lè sọ nípa àsàlátù náà làwọn ẹni tó dúnrín má àsàlátù ń ṣiṣe fànàbì. Wọ́n lè sọ adùn tí mẹ́mẹ́. Ká máa sàsàlátù oore mẹ́mẹ́ fún wa o. Nínú àwọn oore tí mẹ́mẹ́, Afa Abdul Ghafar, bẹ́ẹ̀yàn bá ń fẹ́ kọ́lọ́hún ó ṣàdúrà fóun níbikíbi tó wà.
A'anakumullah.
Ẹ fẹ́ kọ́lọ́hún ọba kọ́lọ́hún ọba síjú àánú wọ̀ ń bí tọ́ wà bó ti ń gbọ́ mi yìí, bẹ́ẹ̀ mi náà ti ń gbọ́ àjọ bá tá a ti ń wòra wa lójú amóhùnmáwòrán yìí. Afa Abdul Ghafar sàpé sallallahu alayhi wa sallam, torí lẹ́ẹ̀kan náà tó ọba tọrọ fànàbí àfi kọ́lọ́hún ọba ó dá 10 padà fún ẹ. Nínú àwọn àǹfààní tí ń bẹ lára àsàlátù ń ṣíṣe, gbogbo ẹni ọba dúrí máa àsàlátù ní ṣíṣe, ó di dandan ká nàbí ó gbà pé rẹ̀ ṣe.
Sallallahu alayhi wa sallam.
Sábàbùn fi shafa'ati rasuli lahu fi yawmil qiyamah. Bí yẹn bá bu ayé àsàlátù ń ṣíṣe, yẹn wá ń kírun rẹ̀ wákàtí márùn-ún lámójútó rẹ̀, ọsọ mọ́túnṣe ààrẹ bọ́lọ́run bá ti pa wá láṣẹ rẹ̀, ọ wá ń jì sáwọn òfin kọ̀ọ̀kan tí ò ṣe má jì sí. Ara àsàlátù ń ṣiṣẹ́ yìí náà yóò kó yọ, yóò jẹ́ ká nàbí ó lè gbà pẹ́ rẹ̀ ṣe, nítorí ànábì dáwọn ẹni tí ń sàṣàlátù fún ma. Ó Afa Abdul Ghafar.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ yẹn bá dún ní máa ti máa sàṣàlátù fún Ànábì wa Muhammad, inú àwọn ifà tí ó kó mẹ́, àwọn màlàíkà ó máa ṣàdúrà fún.
Inna salata ala nabiyyi wasilatun.
Sallallahu alayhi wa sallam.
Fiha najatu likulli abidin muslimin.
Allahu akbar.
Fiha najatu likulli abidin muslimin.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ mérí bọ́m̀bì ìjàngbọ̀n àti ìjàngbọ̀n láyé, kọ́dà bí láwọn téèyàn tí máa ń jẹ́nu yẹn lójijì láìrò tẹ́lẹ̀ rí, kó jẹ́ àmúwá látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú. Ìwọ sáà bò wáyà, dárúkọ ẹni Ọlọ́run, máa ṣàṣàlátù fẹ́ni tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí.
Inna salata ala nabiyyi wasilatun.
Agasọ ní lópin ìgbà tó ọba ti bù áyà, ọmọ ríra rẹ pé bùkátà rẹ ọmọ bíyà, kọ́dà yóò bíyà débi káwọn èèyàn pé àkíni tó gbójúlé.
Fiha najatu likulli abidin muslimin. Fiha najatu likulli abidin muslimin.
Gbogbo ẹni ọba juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run ọba torí rẹ̀ mùsùlùmí, torí rẹ̀ mùmíní, tí sì ń mójútó fi Ọlọ́run ọba tó á bù áyà níbi ìmọ̀ sàṣàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò sí bọ́nà ó ti dí tó, Ọlọ́run ó kò yọ mẹ́.
Allahu akbar.
Kò sí bọ́nà náà ti lè dí tó lópin ìgbà tó ọba ti jẹ́ ni ọ́. Ọlọ́run ṣe é nírọ̀rùn fún wa jù báyìí lọ.
Àmín.
Àǹfààní tí ń bẹ níbi àsàlátù ní ṣíṣe, sábàbù min asbab istijaba du'a.
Allahu akbar. Ya Rab.
A máa jẹ́ ká dùà ó gbà. Báwo làdúà ti ń gbà? Ńgbà tó fẹ́ ṣàdúà, ọfà sàlátù pinlẹ̀ rẹ̀. Ńgbò parí, ọfà sàlátù parí rẹ̀. Bá a ti ń fà sàlátù parí wákàtí márùn-ún. Bọ́ bá tẹ̀ ní kọ́nù kọ́họ, ànábì ìsẹni tọ́lọ́run ọba ò ní gbọ́ ọ̀rọ̀ rẹ̀ kọ́mọkọ́ akọ̀rọ̀ èèyàn. Ló fi já sí pé tó bá dijọ́ àlìkíyà ọmọ tí gbogbo ẹ̀ náà bá dàrú tán, ànábì náà nìkan náà lọ́nà tí ń ṣẹ́kù. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbèsè tá a jẹ́ pọ̀ àfáàmù Gàfárì. Ẹ gbọ́ ni mo rántí hadith ànábì wa Muhammad kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ànábì ní likulli nabiyyin da'watun mustajaba. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó ṣáájú pátá lọ́lọ́run fún láṣẹ pé àyíbá mọ̀ bó bá po fírí, bọ́rọ̀ bá débi tí ó dé, ẹ pè mí Ọlọ́run kì í sì dá yín lóhùn.
Allahu akbar.
Gbogbo ànábì Ọlọ́run tó ṣáájú, gbogbo wọn náà wọ́n sì rí tiwọn lò. Àmọ́ ń gbọ́ dérí ànábì, ànábì sọ pé inni ikhtaba'tu da'wati li ummati.
Allahu akbar.
Ànábì ní àṣẹ tòun tọ́lọ́run fún òun lọ lára òun dá dúró díjọ́ àlìkìyàmọ̀ fáwọn àjọ òun fáwa yìí, fẹ́yìn náà tẹ̀ ń wò mí yìí.
صلوا على القمر المنير فإنه
Sallallahu alayhi wa sallam.
نور تبدى في الغمام المظلم.
Sallallahu alayhi wa sallam. Wa hiya na'ilatun insha Allahu. Ànábì ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, nínú àwọn ìjọ tòun, gbogbo ẹni tí ó bá ti wórogún fọlọ́run, tí ó bá ti di ẹrù òfin, tí ó bá ti di fàyàwọ́ mọ́ ìsìlámù rẹ̀, àtọ́bàdíjọ́ àlìkìyàmọ̀ òun gbà pẹ́ rẹ̀ sí.
Allahu akbar.
Ẹ táwa la táwa ni wá táwa pé irú àdúrà wo làálàá ṣe tá a gbàgbé tànábì. Kódà bá a ti wá ń pọ̀rọ̀ ànábì dùn tó yìí, àsàlátù ṣíṣe fún ànábì ó dùn tó yìí, àfáà Abdul Ghafar.
Hayyakumullah.
Ó tún ní àwọn àwòkọ́t, àwọn àkókò tó yẹ pé fúnra ara ànábì ló tún ṣe wá lójú kòkòrò pé láwọn àkókò báyìí ẹsẹ̀ kásàlátù ṣíṣe ẹjẹ́ ó bù áyà kọ̀ wá fún wa lódùn wọn pé ẹjẹ́ kó bù tábà ní kí nǹkan ó bù áyà fún Abdul Ghafar.
Naam.
Kọ̀ lánàá. Àwọn àkókò wa ni ọmọ ẹnu àwọn àlàyé tí a fẹ́ ṣe fúnra wa láàyè yìí lónìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àkókò wo ni tá a gbọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad wípé ká bù háyà lásàlátù ní ṣíṣe? Láàrin ìṣẹ́jú 2 à ń bọ̀ ńbẹ̀.
Naam.
Àsàlátù ní ṣíṣe, bẹ́ẹ̀ yẹn bá bù háyà rẹ̀, ìròyìn ahun leléyìí a máa kó lérí olúwa rẹ̀. Torí pé gbogbo ẹni tó bá kọ̀ tí ó sàṣàlátù fún Ànábì wa Muhammad, ahun lànábì wa Muhammad pè wọ́n.
Ya Rabb.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kódà ànábì pé wọ́n á fi mú ẹlòmíì dání lálùkìyàmọ̀. Àwọn tá làwọn wọn ni náà làwọn tí wọ́n ń dárúkọ ànábì Muhammad lẹ́gbẹ̀ẹ́ wọn tí ó ní wọn lára láti pé sallallahu alayhi wa sallam.
Sallu alayhi warfa'u aswatakum.
Sallallahu alayhi wa sallam.
Yughfar lakum min yawmikum qabla al-gadi.
Allahu akbar. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá bù wáyà lásàlátù ṣíṣe, nínú àwọn àǹfààní tí mẹ́ńbẹ́, nínú àwọn oore ọlá tí ń bẹ níbi àsàlátù ní ṣíṣe, ọkọ̀ nu àwọn ayé. A jẹ́ wípé àsàlátù ní ṣíṣe àrísìkì ni.
Allahu akbar.
A máa ṣínà ọlá fún ni pípọ̀ jù. A máa jẹ́ káwọn bùkátà tó ń le lójú tiẹ̀ náà tó tí ì mọ̀ bó ti irú iléèwé tí ń bọ̀ yìí nísìn tí gbogbo wa ti káyà sókè, báwo làwọn ọmọ ṣe bẹ́ báwo làwọn ọmọ ṣe lọ iléèwé, owó iléèwé. Ó wá jẹ́ni tó bù wáyà lásàlátù ní ṣíṣe.
Sallallahu
Fúnra ara Ọlọ́run ní ó gbé fatihu wa.
La ilaha illallah.
Níbi tí wọn náà ò ti lérò lọ́nà ó sì bẹ̀rẹ̀ sí ní sí, ó sì ní pé gbogbo ohun tí ń kà ẹ́ láyà tí ò lè mí dọ́kàn sí wọn, Ọlọ́run sì ń ṣe ń fúfú yẹ fún ẹ. Ọlọ́run ó sì máa ní tí wọn náà ń wò lọ́nà jíjìn pé kó tó lè dà báyìí, ha báwo leléyìí ó ti ṣe ń bọ ní gbèkà ta ní pè àsàlátù yóò sì máa bẹ́ẹ̀ yanjú ẹ̀ ní rọwọ́rọsẹ̀. Ara àwọn àǹfààní tí ń bẹ níbi àsàlátù ń ṣiṣẹ́ nìní. Afáàmù Ghafar, àsàlátù bákan náà ní ṣíṣe a máa jẹ́ kéèyàn lálùbáríkà púpọ̀. Ó lálùbáríkà, aya rẹ̀ ó lálùbáríkà, àwọn ọmọ rẹ̀ gan ó lálùbáríkà, iṣẹ́ ẹ̀sìn rẹ̀ ó tún wá lálùbáríkà bọ́ ọba buhaya lásàlátù ń ṣiṣẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallu alayhi warfa'u aswatakum.
Sallallahu alayhi wa sallam.
Yughfar lakum min yawmikum qabla al-gadi. Yughfar lakum min yawmikum qabla al-gadi.
Tọ́ arigbọ́lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ fún wa wípé àwọn àkókò wo ni ká bù háyà lásàlátù ń ṣiṣẹ́. Ẹ̀rí àkókò tá a lè máa bù háyà lásàlátù ní ṣíṣe tó sì já sí pé oore ibẹ̀ náà yóò sì bù háyà fún wa. Ànábì ní láti òru ọjọ́ Hamis tí ń já sí pé òru ọjọ́ Hamis tá a wí yìí, nígbà tí oòrùn ọjọ́ Àlàmísì bá wọ̀.
Naam.
Nígbà tí oòrùn ọjọ́ Àlàmísì tí ń bá ń wọ̀, ẹ̀yìn wọn ọjọ́ ọ̀la tó fẹ́ mọ́ wa yìí, Ọlọ́run mọ́sẹ̀ jẹ́ kí ilẹ̀ rẹ̀ ó mọ́ wa.
Àmín.
Tó oòrùn ní bá ń wọ̀ títí fi wọ́n lọ di ọjọ́ Jímọ̀.
Anábì láwọn àkókò nìkan bù wáyà lásàlátù ń ṣiṣẹ́.
Sallallahu alayhi wa sallam.
Fanabi wa Muhammad Sallallahu alayhi wa sallam. Tán bá bi wá léèrè wípé àsàlátù ń ṣiṣẹ́ fànàbì, àsàlátù ń ṣiṣẹ́ fànàbì, àkókò wo ló dáa jù pípọ̀ jù téèyàn tẹ̀ lè jókòó àbí téèyàn ó sì múra jímọ̀ láfi máa ń sọ fáwọn èèyàn wa adélọjà ń jojúmọ́. Wọ́n ṣe àbùkù fún mùsùlùmí pípọ̀. Ọlọ́run kágbẹ́mi wa fọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká yóò ní wá lára.
Àmín.
Kò sírú owó tá a lè máa wá ẹjẹ́ àfọjọ́ jímọ̀ kọ́ fọba tó ní wá. Kò sí ní tó yẹ mùsùlùmí jù níjọ́ jímọ̀. Bá a bá jí, tá a wẹ̀, tá a múra, ká sì wà nù àsàlátù fún ànábì títí kákòókò jímọ̀ ó fi tó.
Sallallahu alayhi wa sallam.
Ká sì lọ jímọ̀. Ẹ̀rí bá a bá kírun, fàyídá kúdíyà ti sọ̀lá fantashiru fil ard, bá a bá kírun tán, Abdul Ghafar, torí wípé ọjọ́ jímọ̀ nì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn ọ̀rọ̀ pọ̀ lára rẹ̀, àmọ́ èyí ń kọ́ ni wọ́n rán wa wá àyìn ọ̀rọ̀ ló dé lọ́kàn.
Naam.
Ìjọ jímọ̀ ọjọ́ ńlá ni, ọjọ́ ọdún ni fún wa tó yẹ pé a gbọ́dọ̀ lámójútó rẹ̀. Ọjọ́ tó yẹ kí mùsùlùmí ó máa kún fẹ́ bẹ Ọlọ́run ọba ni. Lẹ́yìn bẹ́ẹ̀, ọjọ́ tó yẹ ká jòkó ti Ọlọ́run ọba tó dá wa ni, kì í ṣe ọjọ́ tó yẹ ká máa sáré káàkiri, kì í ṣe ọjọ́ tá tún ṣẹ̀ṣẹ̀ máa di ẹrù pé ah, mo tún lọ jà kí ni mo tó ètò ara rẹ kó o pinnu nínú ẹ̀mí ẹ pé èmi náà fọjọ́ jímọ̀ lẹ̀. Bó bá ti wá dẹ̀yìn, torí pé nínú àwọn tó yẹ ká máa sọ níjọ́ ni ọjọ́ ọdún ni ẹni àti wọn ń gbọ́n pọ̀ lọ́jà, kí ló ń wá ń jọ ọdún tọ́lọ́run ò lè ṣe é fún ẹ.
La ilaha illallah.
Ẹnu kọ́ ọkàn pinnu ni ṣèyún lé ní.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì, Anábì júwe fún wa pé àwọn àkókò gbígbà àdúrà kan mẹ́nu àwọn ọjọ́ yìí tó yẹ pé ẹrú kan ò ní ṣalábàápàdé àkókò ní àfikọ́ lọ́hùn yanjú ọ̀rọ̀ yìí.
Allahu akbar.
Kò di méjì.
Naam.
Nínú àwọn tó tún wíwo jù tó lè mú yẹn jókòó ńlẹ́njọ́ jímọ̀ náà ni ìbùháyà, ìkìfàrù sọlá ala nàbí
Sallallahu alayhi wa sallam.
Ìbùháyà lásàlátù ṣíṣe fún anabi wa Muhammad níjọ́ jímọ̀, bá nàbì gángan ti fẹ́ lọ́dọ̀ wa. Ẹ wá dúró re tó ṣe fún wa. Ta lèmi rẹ ńbọ lèmi rẹ bá ti wà bí ìbá ìṣọlá anabi wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Káwa pé anabi ní wa tọrọ lọ́dọ̀ wa pé ìjọ jímọ̀ o, ẹ bùháyà lásàlátù ṣíṣe. Àwa ò buhaya lásàlátù ṣíṣe, ọjà la buhaya sí. Ìdí tí ò sí ńlẹ̀ ńlá buhaya sí. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run ọba ọba àlekè ọlákọ́sàmánà gbogbo wa.
Àmín.
Ẹnu yìí tá a wí yìí kò ní jù báyìí náà lọ. Ọlọ́run ọba ọba àlekè ọlá kó ṣàforíjì gbogbo yìí tá a bá wí láṣìgbé kàmẹ́, kó ṣamọ̀nà wa níbi gbogbo yìí tá a wí tá a wí láwìíre.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayhi. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.